Wọ́n tí ìjọba bá ti yí padà, wọ́n máa hàn díẹ̀. That's all. Ṣé ó ṣe àbí ó ṣe? Ẹ̀wọ̀n la tún fà tí Tinubu kẹ́lẹ́ nínú prophecy náà. Ṣé bẹ́ẹ̀ wà á bí ní time tá láàfin? Ẹ wà á bí ní time tó ọba Ìbàdàn. Mo gbọ́ ọba mo pé executive ọba Ìbàdàn pé wọ́n mú ìwé bọ̀. Ọlá Oyè Fásọ̀yà òun ló mú ìwé yẹn lọ sí Ìbàdàn. Bó ṣe ń dé Ìbàdàn tí wọ́n kọ síbẹ̀, ọba àkọ́kọ́ tó kú, wọ́n ti kọ́ prediction, kò fọwọ́ ẹ̀gbàwé yẹn tí tó fi kú. Ọjọ́ yẹn ló kú. Ìkejì náà, the same thing. Ṣé bá àwọn ọ̀nà church yìí pọ̀ ni tolúwa ní Aláàfin ti lọ. Aláàfin tó máa tún jẹ ní June yìí sìn, Olúwa ti reveal ẹ̀. Ìdílé tó ti máa jáde, agboolé tó ti máa jáde, bó ṣe gbé ní South Africa, bó ṣe ṣe pilot, bó ṣe ṣe gbogbo ẹ̀, ìyẹn máa tún jáde nísìnyí, máa tún torí ẹ̀ sáwà. Ọlọ́run ló sọ yìí. Nǹkan tó reveal sí mi nìyẹn. Ṣé ara ìfẹ́ nínú ó ní tí wòlíì bá wà nínú ìlú yẹn, it's a very honored thing, a very, very a honorable thing for God to make you a prophet. That's why he said in Jeremiah 1:1 to 5, only a prophet is born, but not trained. But àwọn eléyìí, wọ́n ti ṣàbàṣà kọjá, wọ́n ti jalè mathematics University of Lagos, wọ́n ti já, wọ́n ti di pàǹdùkú, wọ́n ti wá padà sọ́dọ̀ Ọlọ́run. Jésù Jésù ní ìdàlùkù. Ibi tẹ́mi wà yìí sí kẹ́ni tó bímọ mẹ́ta tó lóun fẹ́ padà wá bí friend mi, ìdọ̀tí, gutter, idiot, come on, get out here. Ẹlòmíín sì kò bọ́dà. Obìnrin 37 years old tó ti ní boyfriend bíi 52 kọjá, ọlọ́sẹ̀ pàdé Jésù rí mi lọ́mọge, ó sì tún gbé mi padà wálé o, hallelujah. Ẹ̀tàn pọ̀ jù ní gbogbo set wa. Ẹ̀tàn ti pọ̀ jù, jìbìtì ti pọ̀ jù nínú kan, játijàti kan, rádaràda àti rédèrèdè. Àwa tẹ̀bàtì pásítọ̀ tó yẹ pé mo ní tó bá wọnú lémi tí bá fẹ́ mọ̀ kó lè ní ẹ kò take 10 minutes. Bí mo ṣe sọ oúnjẹ sínú pot yẹn, màá ní kó lọ bú rice fúnra ẹ. Nígbà tó gbé dé, olójú kọ́ máa dù ẹlẹ́nu gbẹ ló bu ẹran márùn-ún, ṣe ni máa gba abọ́ yẹn lọ́wọ́ ẹ̀ tí máa lè bọ́ọ̀lì àti tó ní kó wá jẹun àti mọ good minister rẹ̀. Nígbà tí British kan gbà wá síṣẹ́ nílùú yìí, tó bá ti parí iṣẹ́ tó pátápátá, wọ́n wá organize buffet. Kí náà organize buffet? Eat all what you can eat. Wọ́n á tó oúnjẹ wọ̀nyẹn lọ rẹpẹtẹ, then wọ́n á máa pick ẹ̀. Then kò bá tó yá, ajẹ́rí àṣẹwìn, ajẹ́rí àṣẹwìn. Tó bá yá, àwa rànjú mọ́lẹ̀ gbòòrò. Oníjẹkújẹ, aláìjẹ mọ́kọ̀, ó ti wà ní church, ó ti wà mọ́sálásí, ó ti wà gbogbo ẹ̀. Tàwọn mọ́sálásí náà wọ́ọ̀sì ju tiwa lọ. Àwọn àfáà kan wà pé wọ́n fẹsẹ̀ palẹ̀ kiri. Àwọn tọ́lọ́run ti kọ̀, ìyàwó máa dógún nílé wọn. Wọ́n tẹ burúkọ ọmọ tó ń bímọ. Wọ́n ní àfáà láti lọrin dọ́ọ̀, ó wá kí wa ọ̀dọ́. Àfáà wo ni dọ̀? Ó dọ́ọ̀lù ni. So immediately wọ́n á tún gbé bákà lọ́wọ́ tó dá lọ́jọ́ yẹn. Kì í ṣe gbogbo mọ́sálásí ló l'account. Wọ́n máa pín wọ́n yẹn tán bẹ̀rẹ̀.
Wọ́n máa tún jà sí gan.
So what are we talking
Daddy, ẹ̀sùn ẹ kú òun látàárọ̀.
Ẹ sàgbẹ̀ sí ẹ̀rẹ̀ kò tí pẹ̀lẹ́ dé kì í ṣàtàrọ̀.
Ok, láti wákàtí kan, wákàtí kan, Ọlọ́run wà pẹ̀lú yín.
No, àdúrà yẹn ò right, sir. Àdúrà yẹn ò right. Ọlọ́run tó jẹ́ tó lè wà pẹ̀lú mi. Isaiah 59, Isaiah 55:10. Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè é nígbà tó wà nítòsí yín. Ẹ jẹ́ kí ènìyàn búburú kó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ìgbà ọ̀tun lè ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Then when you look at the book of John 9 from verse 1 to verse 5, ó ní ẹ jẹ́ kí n ṣiṣẹ́. Nítorí pé ní ọ̀la tí ń bọ̀ yóò rò ní pẹ́ dé. Then ìsàlẹ̀ owó ó la ọmọ yẹn lójú ní Sunday. Nígbà tó máa tún di wàhálà, àwọn family ọmọ yẹn ní, ṣe bọ́mọ yẹn ti dàgbà, he's of age, ask him, he can talk. Sir, mo ti ka Bible yìí tán more than 40 times, more than 60 times. Then kí ló mo ti gbà? Ó ní mo gba Jésù lọ́ba tèmi.
Mo ti gba Jésù.
Lọ́ba tèmi.
Jésù dára jù.
lọ́ba tó Mo ti gbà á. Mo gbé mọ̀dé gate.
Sinmi lé Jésù o, kò ní
Kò sílẹ̀ tó kàn mí. jẹ́ kójú tiwa. Yes.
Daddy, ẹ
Arákùnrin fi àrékérekè ṣẹ̀tàn pátápátá, àti olúkúlùkù aládùúgbò ń sọ̀rọ̀ ẹni lẹ́yìn. Ẹnì kìíní rán ó ń tan ẹnìkejì rẹ̀ jẹ, wọn kò sì sọ òtítọ́. Wọ́n ti kọ́ ahọ́n wọn láti ṣèké, ahọ́n wọ́n sì ti ṣe ara wọn láàárẹ̀ láti ṣe àrékérekè. Ibùgbé rẹ̀ wọ́n ń bẹ láàárín ẹ̀tàn. Nípa ẹ̀tàn wọn, wọ́n kọ̀ láti mọ̀ mí, ní Olúwa wí. Nítorí báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí: sáà wò ó, èmi ó yọ̀ wọ́n, Èmi ó sì dán wọn wò. Nítorí kí ni èmi ó ṣe fún ọmọbìnrin ènìyàn mi? Ahọ́n wọn dàbí ọfà tí a ta. Ó ń sọ ẹ̀tàn. Ẹnì kíní fi ẹnu rẹ̀ sọ àlàáfíà fún ẹnì kejì rẹ̀, ṣùgbọ́n ní ọkàn rẹ̀ ó bá dé. Èmi kì yóò ha bẹ̀ wọ́n wò? Nítorí nǹkan wọ̀nyí ni Olúwa.
Nígbà tí pásítọ̀ bá sọ fún ẹ, "You are blessed." Àwọn tó ló wà blessed yóò níṣẹ́. Who is a madman? Is a pastor. Wọ́n Redeem ń sìn 10, 20 years ago, one of those people who are looking for husband should come out. Now virtually half of gbogbo Redeem ò lọ́kọ mọ́ o. Àwọn tó lọ́kọ dé Redeem, program church ò jẹ́ kó dáná oúnjẹ fọ́kọ mọ́. So automatically ọkọ ti lé wọn dànù. Then wọ́n tún pe altar call mọ́. O tún rí altar call? No. Ìyẹn náà fi ń ṣe advertisement ní time yẹn, wọn ò pè mọ́. Ẹ sà, ṣe a ní ìdí church ṣá? Ọlọ́run kọ́ ló dá àdúrà? Nínú kan tó Ọlọ́run dá ní page 1 Genesis, ó ní lẹ́yìn tó parí iṣẹ́ kò fàdúrà kan sá. Ó ní ẹ lọ máa gbáyìn lórí ilẹ̀. Ilẹ̀ tó ti ń till, tó ti ń dáko, wàá bá góòlù lábẹ́, wàá bá diamond lábẹ́, wàá bá bitumen lábẹ́, wàá bá everything lábẹ́. So automatically èrè tiẹ̀ nìyẹn. And when you look at the book of Genesis 4 and 5, only when God was 430 years, he begat a wife. 400 and what?
30 years.
Iye àwọn olùkọ́ olùkọ́ sí bọ́bìnrin sùn. Ta ló kọ́ ẹ? Níbo ló ti jí o? Then wo gbogbo ewo ti tiẹ̀ fún ara ẹ̀. Then èèyàn mélòó ló ti fẹ̀yìn ẹ̀ gbolẹ̀ kó tó wá mú kan? Á tó bí 32. Àṣewárí kan tó kẹ́ oyún mọ́ ẹ, ọ́nà òkè lẹ́bi settle down. Lẹ́yìn irú àwọn ẹ̀ṣẹ̀ wá di pásítọ̀. Adébóyè kì í ṣe gbogbo street ló lè lọ gbogbo Èkó. Á pàdé nínú àwọn àlè àtàwọn girlfriend rẹ̀. Èmi nìkan ni ò lè pàdé. Then àwọn ilé pastor. Àwọn Ṣẹ́gun pastor. Àwọn Kúmúyì pastor. Àwọn Abíára pastor. Bákàrè tó lọ́wọ́ máa jẹ́ number 16 president.
16th Nigerian
president. Tó lọ sí primary tó dé pẹ̀lú ìbò ẹyọ kan. Àwọn wípé ó kù díẹ̀ káàtó sá. Ó kù díẹ̀ káàtó sá. A ní problem. Máa kà lọ sísàlẹ̀. Ṣé àwọn pásítọ̀ náà lè? Ẹ sà, ó kàn fẹ́ ó fẹ́ sun Nàìjíríà náà kò ṣe gbà lọ.
Fún àwọn òkè ńlá ni èmi ó gbé ẹkún àti ohùn réré sókè, àti ẹkún ìrora lórí pápá oko aginjù wọn nì. Nítorí wọ́n jóná, ẹnìkan kò lè kọjá níbẹ̀, bẹ́ẹ̀ ni a kò gbọ́ ohùn ẹran ọ̀sìn. Láti ẹyẹ ojú ọ̀run títí dé ẹranko ti sá kúrò, wọ́n ti lọ. Èmi ó sọ Jerusalem di òkìtì àlàpà àti ihò àwọn ìkookò. Èmi ó sì sọ ìlú Júdà di ahoro láìní olùgbé. Ta ni ènìyàn náà tí ó gbọ́n, tí ó mòye yìí? Àti ta ni ẹni tí ẹnu Olúwa ti sọ fún, kí ó bàa lè kéde rẹ̀ pé, kí ni ó ṣe tí ilẹ̀ fi ṣègbé, tí ó sì sún jóná bí aginjù, tí ẹnìkan kò kọjá níbẹ̀? Olúwa sì wí pé, nítorí wọ́n ti kọ òfin mi sílẹ̀ tí mo gbé kalẹ̀ níwájú wọn, tí wọn kò sì gba ohùn mi gbọ́, bẹ́ẹ̀ ni wọn kò sì rìn nínú rẹ̀, ṣùgbọ́n wọ́n ti rìn nípa agídí ọkàn wọn àti nípasẹ̀ Báálímù tí àwọn bàbá wọn kọ́ wọn. Nítorí náà, báyìí ni Olúwa àwọn ọmọ ogun Ọlọ́run Ísírẹ́lì wí, sáà wò ó, àwọn ènìyàn yìí yapa. Àwọn ènìyàn yìí
Wọ́n wá dá gbogbo ẹ̀ kélekèlé káàkiri. Kò sí
Àwọn ènìyàn yìí pàápàá ni èmi ò fi wàhálà bọ́, èmi ò sì mú wọn mu omi òróró. Èmi ò sì tú wọn ká nínú àwọn kèfèrí tí àwọn tìkára wọn àti bàbá wọn kò mọ̀ rí. Èmi ò sì rán idà sí wọn títí èmi ò fi run wọn. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ kíyèsí, kí ẹ sì pe àwọn obìnrin tí ń ṣọ̀fọ̀ kí wọ́n wá.
Hallelujah. It's enough.
Hallelujah.
It's enough. You see the whole thing? So how can God cannot make mistake, according to your question? When you look at the book of Deuteronomy 29:29, he said the hidden thing in life belongs to God. The hidden things, Ọlọ́run ló ní kan, ohun tí ìkọ̀kọ̀, Ọlọ́run ló mọ̀. Then Amos 3 from 4 to 10. Olólùwà lòun ò ní ṣe ohunkóhun nínú ayé yìí láì fi hàn wòlíì tiẹ̀. Then when you look at 1 Samuel 8, 1 Samuel 9, 1 Samuel 10, only the camel that got missing. How do we get retrieve it? Then the man now said, "I knew of a prophet. I knew of a prophet. I know one prophet. But he normally comes to city once in a year." He said, "But my prophet, when we get there, what are we going to dash the prophet? Because all the food is almost finished." Then getting to the place, what happened? He now said, when they now met the man of God, what happened? The man of God said, Saul, the son of Kish. Saul, the son of what? Son of Kish. He now said, the camel that got missing 3 days ago has been found. Has been what? Has been found. That's what he said. When you rest assured, But God has revealed another thing about you that you yourself did not know. Then when they got to the upper room, they revealed it to him that Saul, you are going to be the next king. He never contested for that position. But God has, he looked for one of the worst human being to come and what? To come and face them, to go and do the job. Then getting there now, later they were complaining. They were what? They were complaining about what? About the ruling of Saul. In the book of 1 Samuel 14, 15, and 16. Then later, what the prophet revealed came to pass. A prophet is a person that is different. The behavior of a prophet is what? Is different. Then when you look at it, and the garment through, they found the garment. So, but for Nigerian own, everybody want to be prophet. Even in celestial fold, in Kerubu, everybody want to sew four corner. Because they believe that is an office where they can make money, where they can titrate people. That's the problem. That's where they can what titrate people. Now I just came back now from Europe and American tour. I traveled to 13 states in America. Then back and forth, I went to Dublin, from Dublin to London, London to America. Then I left America again back to London. Then I left London again back to America. What? Because there was a woman that the son, the daughter put to bed. The Lord revealed that the woman was sitting down there that day, that your daughter is pregnant. Then it's going to have a bouncing baby boy. Then it's going to what? Be on Thursday. Sir, everything came to pass. Then the woman said within her that he made a pledge that anywhere the Olusho will be that day, he will be the one to preach in the christening. And then when it happens, he called me. I was in London, America. So you need to buy a ticket. I flew to London to come and preach. Then after finishing again, I went back to, even in the travel lodge, where I normally lodge in Croydon, they drove me away more than two times, that the crowd is too much. Man, more than three, no more than three hotels in London. They gave me, "Sir, can you reduce the people?" How will I reduce the people? Because I'm not the one called, I'm not the one that called them. I'm not the one that invited them. They came for something. And as they are getting results, they are passing it to another person. Because he said, because they are few in numbers. Psalm 105, verse 12 and 13. What does it say? Prophets are not many in the city. In the whole Nigeria, it could be four. In the whole Nigeria, good prophet could be four. In the whole Saudi Arabia, it could be two.
Wòlíì.
Yes, Psalm 105, verse 12, 13, 14, 15. He said they are few in numbers.
Ní ìgbà tí ó ṣe pé kíún
Kíún ni wọ́n ní iye, ní iye.
Nítòótọ́ díẹ̀ kíún, wọ́n sì ṣe àlejò nínú rẹ̀. Ní ìgbà tí wọ́n lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè, láti ìjọba kan dé ọ̀dọ̀ àwọn ènìyàn mìíràn, òun kò jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí. Nítòótọ́, ó bá àwọn ọba wí nítorí wọn: "Ẹ má ṣe fi ọwọ́ kan ẹni òróró mi, kí ẹ má sì ṣe ṣe àwọn wòlíì mi ní ibi."
They are few. Lẹ́gbẹ̀dá more than 300 prophets. Lákòwọ́jọ more than 200 prophets. Then ibi tẹ́ ń sùn ládùúgbò yìí tẹ 400 prophets. Kí ló dé? Kí ló dé? Kí là ń ṣe? Kí là gbé? Kí là jù? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé lórí kò sí nǹkan?
Kí ló dé lórí kò sí?
Ẹ bẹ́ẹ̀ ni ó wọ bùbá lórí jeans trouser, ṣé ó bára mu? Aya àtọmọ wọn dẹ̀ mọ̀ pé jìbìtì ni bàbá wọn ṣe. And when you look at the book of John, when you look at the book of John 8, láti verse 36 to 41, ó ní èé ṣe tí èdè mi ò fi yé yín? Ó ní ẹ ń wá ọ̀nà àti pa mí. Bọ́dí kan tí mò ń bá yín sọ lọ́nà. Ok, kí ló ń bá wọn sọ? Pé ẹ gbọ́ Ọlọ́run gbọ́. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ẹ tún ayé yín ṣe. Kí wíwá Jésù má jẹ́ òfo, wíwá mi kó má jẹ́ òfo. Kò yẹ kẹ́ rí mi sójú bọ̀dún láti wá, wọ́n ní kí wá parí iṣẹ́ ni. Gbàdúrà wọn dá lóhùn ní ọmọ Abrahamu làwà.
Nítorí náà, bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin di òmìnira nítòótọ́. Mo mọ̀ pé èrò ọmọ Ábúráhámù ni ẹ̀yin ṣe, ṣùgbọ́n ẹ̀ ń wá ọ̀nà àti pa mí, nítorí ọ̀rọ̀ mi kò rí àyè nínú yín.
Ohun tí èmi ti rí lọ́dọ̀ bàbá mi ni mò ń sọ. Ẹ̀yin pẹ̀lú sì ń ṣe èyí tí ẹ̀yin ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá yín. Wọ́n dá wọn sì fún un pé, Abraham ni bàbá wa. Jésù sì fún wọn pé, ìbá ṣe pé ọmọ Abraham ni ẹ̀yin ṣe, ẹ̀yin ìbá ṣe iṣẹ́ Abraham.
Ẹ bá máa gbọ́ bẹ̀rẹ̀, bá máa sọ nǹkan tọ́lọ́run ò rán yín. Yes.
Ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin wá ọ̀nà àti pa mí, ẹni tí ó sọ òtítọ́ fún yín. Èyí tí mo ti gbọ́ lọ́dọ̀ Ọlọ́run Abraham kọ́ ni èyí. Ẹ̀yin ń ṣe iṣẹ́ bàbá yín. Ní ìgbà náà ni wọ́n wí fún un pé, a kò bí wa nípa panṣágà, ní bàbá kan, èyí ni Ọlọ́run. A kò bí wa nípa panṣágà, ní bàbá kan, èyí ni Ọlọ́run. Jésù sì fún wọn pé, ìbá ṣe pé Ọlọ́run ni bàbá yín, ẹ̀yin ìbá fẹ́ràn mi, nítorí tí èmi ti ọ̀dọ̀ Ọlọ́run jáde wá, mo sì wá, bẹ́ẹ̀ ni èmi kò sì wá fún ara mi, ṣùgbọ́n òun ni ó rán mi. Èyí ti ṣe tí èdè mi kò fi yé yín? Nítorí ẹ kò lè gbọ́ ọ̀rọ̀ mi ni. Tí èṣù bàbá yín ni ẹ̀yin ń ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ bàbá yín ni ẹ̀yin sì ń fẹ́ ṣe. Apànìyàn ni òun ṣe láti àtètèkọ́ṣe, kò sì dúró ní òtítọ́, nítorí tí kò sí òtítọ́ nínú rẹ̀. Ní ìgbà tí ó bá ń ṣèké, nínú ohun tirẹ̀ ni ó ń sọ, nítorí èké ni
àti bàbá èké. It's okay. Ziko. Ẹ tí wá síbi ìsọ̀ àti tó bí ẹ̀mẹ́ta. Kí lẹ rí inú ọgbà yìí tó jọ mọ́ ẹni tó ń travel? Pé tí mo tó flash mọ́tò tuntun tá daṣọ bò, tá daṣọ bò. Ṣé ẹ rántí pé container tó gbé wa wá látọ̀run, gbogbo wa láwọ container o. Container yẹn ní inú ìyá ẹ̀. Agbára wà mẹ́, gbogbo nǹkan ló bá ẹ wá tó pé. Wọ́n wá já container yẹn sínú container ńlá ìyẹn láyé. Ayé. Wọ́n wá fún ẹ ló òmìnira. Ṣùgbọ́n ó nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé àwọn tó tọ́ ẹ before 15, ó lè jẹ́ ìwà àwọn ló máa wù. Ó lè wà nú ẹ, jìbìtì wà nú ẹ, wàhálà wà nú ẹ, wàhálà gbogbo jìbìtì ló wà nú ẹ. Ìyẹn ló fi sọ ní ìwé First Timothy 6 láti verse 3. Then container kẹta ní dark room, ìyẹn ní sàárè ẹsẹ̀ mẹ́fà.
A máa parí ẹ̀ sí.
Ẹ̀sà, ìwọ kọ́ ló máa gbéra ẹ̀ síbẹ̀, ìwọ kọ́ ló gbéra ẹ̀ jáde níta àkọ́kọ́, ìwọ náà kọ́ ló máa gbéra ẹ̀ jáde ní tìkejì, ìwọ kọ́ náà ló máa gbéra ẹ̀ jáde ní kẹtẹ. Ṣé àwọn Adébóyè, ṣé àwọn Abíára, ṣé wọ́n ro eléyìí? Tí lẹ́kún fún owó, tí lẹ́kún fún ọ̀nà, ìdílé wọn mélòó ló wà ní owó tó wà ní ẹ̀yìn rí? Ẹ jẹ nǹkan ní nǹkan, ẹ jẹ nǹkan ní nǹkan títí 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 títí, ẹ tún yọ̀gẹ̀, ẹ ra jet, ẹ ra Marco Polo, ẹ ra Rolls Royce, ẹ ra gbogbo ẹ, ẹ bá kúra kó sí yín mọ́. That's the problem we are facing in the country. Ogun ti church ju ti government lọ.
Bàbá, bó ṣe wá rí sà, à ń gbà wọ́n pé association kan wà tó pè ní CAN.
Ṣé wàá máa lọ́lẹ̀ CAN? Kí ni wọ́n kó sí CAN? Kí ni túmọ̀ CAN? Ṣe bí CAN náà ni Òrìṣàjáfọ̀ tó fi bá Goodluck gbé owó lọ sí South Africa? Is it not CAN president? Mo lọ CAN rí nígbà tó gbé girlfriend àwọn pásítọ̀ oríṣiríṣi gbé wá, àtọ̀gá akọrin wọn àtàwọn tó ń sing special number ní church wọn, táwọn èèyàn máa dó sórí bàtà gbé ọmọ bàtà gbéga ẹ bàbá gógódó gógóró tó máa ń fẹ̀dí èèyàn síta yẹn. Ìyẹn náà máa gbé wá sí meeting. Gbàdí mo dẹ̀ rí pé, "Ah, pastor, how are you? You fine? Who is the, oh, it's one man, it's a coin time at church, this and that." Nígbà tí mo tó wà ní Rotary, mo tọdún 7.
Rotary Club.
Rotary Club ní ìdí àràbà. Nígbà tó dẹ̀ tó yá tí mo tó rí pé, ah, mo ṣe ń ta mọ́tò àṣà ń dáwó 10,000, 5,000, 20,000 every Tuesdays. Gbàdí mo tó rí pé ibi ìmàdùn àwọn tó ń gba bí lọ́wọ́ màkùnmá síjọba àrùn bí ọmọlọ́mọdé boy, mo ti lọ́ọ́ tèmi ni. Mi ò ń pẹ́ ní lórí igi tí ò lè so, mi ò lọ́rẹ̀ẹ́ rí sáà. Ó bí dandan káwọn èèyàn sọ̀rọ̀ burúkú sí mi torí mi kò sẹ́ni tí mi ò fara pẹ́ anybody. So automatically, ìgbà tẹ́ ẹ̀ mọ nǹkan tí mo ń ṣe inú yàrá mi, ó lè mọ nǹkan tó fẹ́ sọ láti pick nǹkan sọ ni kí n lè ráyè dá ẹ lóhùn. So that's all. Gbogbo wòlíì tó di mẹ́ta kọ́bọ̀ káàkiri àgbáyé yìí, even wòlíì CAC, ó tún lọ́hùn give prophecy, ó ti gbọ́rú ẹ̀rí ni, ó gbọ́ lẹ́nu Adébọ̀yọ̀ Bádàrẹ̀, ó gbọ́ lọ́rùn Abíára. Ó kò àwọn wọ̀nyí náà ẹnu ọjọ́ 3 inú gbogbo ẹ bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ ṣe sọ́nà náà lulẹ̀, wọ́n ṣe sọ́nà náà lulẹ̀, wọ́n ṣe sọ́nà náà lulẹ̀. Gbogbo blog ti kú. Wọ́n ní we are going to know men from boys. Election yẹn ló wá separate men from the boys. Àwọn tó lulẹ̀ wọ̀nyẹn boys yẹn, boys, boy ni wọ́n.
Àwọn boys gidi, àwọn boys, àwọn jùgùlù. Èmi ló máa forí lé babaláwo, èmi ló máa padà fífà, èmi wà gbádá tó mi gudu. Mo dẹ̀ wò báyìí. Mo rántí ọjọ́ kan, God will bless Father Mbaka. He made a prophecy that was very wrong. Immediately I sent message to him.
Ìyẹn Father Mbaka.
Yes, and he accomplished it. He changed it immediately. I said, "My brother, I have never met you before. Goodluck Jonathan cannot come back again. So don't ever, don't ever, don't ever, it will disgrace you." Bíbélì dẹ̀ sọ fún wa wípé tí a bá fi nǹkan hàn wòlíì mẹ́ta, tá a fi nǹkan hàn wòlíì mẹ́ta níbì kan, ó ní méjì á dákẹ́, ẹyọ kan á sọ jáde. But ìgbéraga ti pọ̀ jù ní Nàìjíríà, kán lè dá wa mọ̀, kán lè mọ̀ bá wa, kán lè mọ̀ bá wa. Mo ti sọ vision láti 1969 o.
69.
Láti 1969. Tí Ṣẹ́gun bá fẹ́ sáré, ó máa sákúrì. Bá bí ara fẹ́ lé mi lórí iṣẹ́, ó máa sákúrì. Because ó rọ̀ mí lọ́rùn. Even that was the time, I think 2001. Ṣé 2001 àbí 2002? A wà ní church. Mo ń rí gbogbo àwọn àlejò tó dé láti lóyìnbó tó wá fún kórè. Within 10 minutes tí mo ti wọlé lọ, tí mo lọ change. Mi ò mọ ibi tí atẹ́gùn yẹn ti wá. Òjò ṣubọlẹ̀ níbí. Ẹ́ lọ́jọ́ kórè ẹ, Baba God. Táwọn ọmọ kọjá lára èèyàn, ó wọ T-shirt pásítọ̀ tó bọ́ lọ́rùn kò mí ẹ́. Kì í ṣe yàn, kì í ṣe yàn lọ. Yes.
Apó ọfà rẹ̀ dàbí isà òkú tí a ṣí.
Bẹ̀rẹ̀ láti 1. Okay, Jeremiah 1, 5 to 10. 5 to 10.
Èmi ó tọ̀ àwọn ẹni ńlá lọ, èmi ó sì bá wọn sọ̀rọ̀, nítorí àwọn tí mọ ọ̀nà Olúwa, ìdájọ́ Ọlọ́run wọn. Ṣùgbọ́n àwọn wọ̀nyí ti jùmọ̀ ṣẹ́ àjàgà, wọ́n sì ti já ìdè.
Ẹ fetí sí i.
Nítorí náà, kìnnìún láti inú igbó wá yóò pa wọ́n, ìkookò aṣálẹ̀ yóò pa wọ́n run, ẹkùn yóò máa ṣọ́ ìlú wọn. Ẹnikẹ́ni tí ó bá ti ibẹ̀ jáde ni a ó ya pẹ́rẹpẹ̀rẹ, nítorí ẹ̀ṣẹ̀ wọn pọ̀ àti ìpẹ̀yìndà wọn le. Èmi ó ṣe dárí èyí jì ọ́, àwọn ọmọ rẹ ti kọ̀ mí sílẹ̀, wọ́n sì ti fi èyí tí kì í ṣe Ọlọ́run búra. Èmi ti mú wọn búra, ṣùgbọ́n wọ́n ṣe panṣágà, wọ́n sì kó ara wọn jọ sí ilé àgbèrè. Wọ́n ń jẹ akọ ẹṣin tí a bọ̀ rere, tí ń rìn kiri. Olúkúlùkù wọn yan sí aya aládùúgbò rẹ̀. Èmi kì yóò ha ṣe ìbẹ̀wò nítorí nǹkan wọ̀nyí ni Olúwa wí. Ẹ̀mí mi kì yóò ha gbẹ̀san lára irú orílẹ̀-èdè bí èyí. Ẹ gòkè lọ sí orí odi, kí ẹ sì parun, ṣùgbọ́n ẹ má ṣe parun tán. Ẹ wó kùrukùru rẹ̀ kúrò nínú, nítorí wọn kì í ṣe ti Olúwa. Nítorí ilé Ísírẹ́lì àti ilé Júdà ti hùwà rékèrèkè gidigidi sí mi ni Olúwa wí. Wọ́n sẹ́ Olúwa wípé kì í ṣe òun. Ibi kò ní wá sí orí wa, àwa kì yóò sì rí idà tàbí ìyàn. Àwọn wòlíì yóò di ẹ̀fúùfù, ọ̀rọ̀ kò sì sí nínú wọn. Báyìí ni a ó ṣe sí wọn. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Nítorí ẹ̀yin sọ ọ̀rọ̀ yìí, sáà wò ó, èmi ó sọ ọ̀rọ̀ mi ní ẹnu rẹ̀ di iná, àti àwọn èèyàn yìí di igi, yóò sì jó wọn run. Wò ó, èmi ó mú orílẹ̀-èdè kan wá sórí yín láti ọ̀nà jíjìn, ẹ̀yin ilé Ísírẹ́lì ni Olúwa wí. Orílẹ̀-èdè alágbára ni, orílẹ̀-èdè láti ìgbàanì wá, orílẹ̀-èdè tí ìwọ kò mọ èdè rẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́ èyí tí ó ń wí. Àpò ọfà rẹ̀ dàbí isà òkú tí a ṣí, akọni ènìyàn ní gbogbo wọn. Òun ó sì jẹ ìkórè rẹ àti oúnjẹ rẹ. Àwọn ó jẹ àwọn ọmọkùnrin àti àwọn ọmọbìnrin rẹ. Wọn ó sì jẹ àgbò rẹ àti ọ̀wọ́ ẹran rẹ. Wọn ó sì jẹ àjàrà rẹ àti igi ọ̀pọ̀tọ́ rẹ.
Lọ sí 24, 24, 25 of it. No. Jeremiah 5.
Jeremiah 5.
Yeah, from verse 15.
No, it's 15. From 15.
Yeah, from 15. Ó ní láàárín àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìkà ti wà.
Let me go to that 24, 25. 25. Bẹ́ẹ̀ ni wọn kò wí ní ọkàn wọn pé, ẹ jẹ́ kí á bẹ̀rù Olúwa Ọlọ́run wa wàyí, ẹni tó fún wa ní òjò àrọ̀kúrò àti àkọ́rọ̀ ní ìgbà rẹ̀, tí ó fi ọ̀sẹ̀ ìkórè àti tí a pinnu pamọ́ fún wa. Àìṣedéédé yín ti yí gbogbo nǹkan wọ̀nyí padà, àti ẹ̀ṣẹ̀ yín ti fa ohun rere sẹ́yìn kúrò lọ́dọ̀ yín. Nítorí láàárín àwọn ènìyàn mi
Láàárín àwọn tá a gbọ́dọ̀ wọn ní pásítọ̀ àti wòlíì àti general overseer, onísọkúsọ ti wà láàárín wọn.
Wọ́n ń wò káàkiri bí bíba ẹni tí ń dẹ ẹyẹ. Wọ́n dẹ okùn, wọ́n mú ènìyàn. Bí àgbò tí ó kún fún ẹyẹ, bẹ́ẹ̀ ni ilé wọn kún fún ẹ̀tàn. Nítorí náà ni wọ́n ṣe di ńlá, wọ́n sì di ọlọ́rọ̀. Wọ́n sanra, wọ́n ń dán pẹ̀lúpẹ̀lú, wọ́n ré kọjá ní ìwà búburú.
Wọn kò ṣe ìdájọ́, wọn kò dájọ́ ọ̀ràn aláìní baba kí wọ́n lè rí rere, wọn kò sì dájọ́ àre àwọn tálákà. Èmi kì yóò ṣe ìbẹ̀rù nítorí nǹkan wọ̀nyí, ni Olúwa wí. Ẹ̀mí mi kì yóò gbẹ̀san lórí àwọn orílẹ̀-èdè bí èyí. Ohun ìyanu àti ìríra ni a ṣe ní ilẹ̀ náà. Àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ èké, àti àwọn àlùfáà ṣe àkóso lábẹ́ ọwọ́ wọn. Àwọn ènìyàn mi sì fẹ́ kí ó rí bẹ́ẹ̀. Kí ni ẹ̀yin yóò sì ṣe ní ìgbẹ̀yìn rẹ̀?
Hallelujah. Then First Peter 3, verse 10 to round it up. First Peter 3. Sir, gbogbo ọ̀rọ̀ tó ń sọ wọ̀nyí, wọn lọ́lọ́run sójú. Even Moses sọ pé òun rí Ọlọ́run, Ọlọ́run léèyàn kankan kò lè rí òun. Àkẹ́yìn sí mi ló ṣe kí ni lórí. That's all. Wọ́n máa rán ẹ̀mí òkè wo First Daniel 10 from verse 10. Ó ní Daniel sọ fún Ọlọ́run wípé láti ọjọ́ kìíní tí mo ti gbàdúrà ni Ọlọ́run rán tó rán Michael sí. Gabriel wà lọ́nà, Michael tún kúrò lọ́run. Dẹ́ni mo náà ti rán Ọlọ́run sójú. Wòlíì kan tó sọ ní Nàìjíríà wípé Ọlọ́run ò sí ní football. Lẹ́nu inú ìwé tẹ́lẹ̀ yìí ń sìn. Wọ́n tún ní Man City, òun ló máa ń gbé EPL. Man City, pé òun ló máa gbé EPL. Ta ló gbé? Man City ló gbé. Ó ti gbé láti Sunday tó kọjá lọ́hùn. Ó ti gbé. Ọ̀dọ̀ Ọlọ́run ò sí. Ṣé àríbitọ́ lọ́hùn sí yá? Nínú àfíà gbogbo èèyàn, àríbitọ́ lọ́hùn sí. Kò sí náà. Then First Peter 3.
Among Daniel.
First, mo ti ka Daniel. Ó bá dákó wà nínú ẹ̀mí lé ní ìṣá. Mo ti ka Daniel kọjá. Yes. First Peter 3, 10 to 16.
First Peter 3.
Yes, from 10. You can start from 8.
Ṣùgbọ́n olùfẹ́, ẹ má ṣe gbàgbé ohun kan yìí pé ọjọ́ kan lọ́dọ̀ Olúwa bí ẹgbẹ̀rún ọdún ni ó rí, àti ẹgbẹ̀rún ọdún bí ọjọ́ kan. Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn tí kà á sí ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín, nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé, bí kò ṣe kí gbogbo ènìyàn kí ó wá sí ìrònúpìwàdà. Ṣùgbọ́n ọjọ́ Olúwa ń bọ̀ wá bí olè ní òru, nínú èyí tí àwọn ọ̀run yóò kọjá lọ, tí àwọn tí ariwo ńlá àti àwọn ìmọ́lẹ̀ ojú ọ̀run yóò sì tì nínú tí yóò sì tì nínú ooru gbígbóná gidigidi di yíyọ́, ayé àti àwọn iṣẹ́ tí ó wà nínú rẹ̀ yóò sì jóná lúlú. Ǹjẹ́ bí gbogbo nǹkan wọ̀nyí yóò ti yọ́ ni, irú ènìyàn wo ni ẹ̀yin ìbá jẹ́ nínú ìwà mímọ́ gbogbo àti ìwà bí Ọlọ́run? Kí ẹ máa retí, kí ẹ sì máa múra gírí de dídé ọjọ́ Ọlọ́run, nítorí èyí tí àwọn ọ̀run yóò gbiná, tí wọ́n yóò di yíyọ́, tí àwọn ìmọ́lẹ̀ rẹ̀ yóò sì di inú
Àdúrà tó ń dẹ̀rù pé wọ́n kọ́ àwọn Nigerians, àdúrà ló ba ayé wa jẹ́. Torí àdúrà ò lè ṣe rice jìnnà, àdúrà ò lè sanwó school fees ọmọ ọlọ́mọ, àdúrà ò lè fẹ́ ìyàwó fún yàn, àdúrà ò tiẹ̀ lè ra mọ́tò. Ìyẹn ló fi sọ nínú ìwé Romans 8 verse 24, 25, 26. Ó ní kẹ́ rántí pé nínú ìrìn àjò yìí o, pé a kò mọ bí a ṣe ń gba àdúrà. Ẹ̀mí ló fi ìtara intercede. Psalm 139, ó ní kẹ́ tó yanu sọ̀rọ̀, ó ní mo ti gbọ́, mo ti mọ nǹkan tẹ́ fẹ́. Nínú tó sọ nígbè ní tipa ti security, Isaiah 43 1 4 4 5 6 7, ó ní kẹ́ má worry, ó ní tẹ́ bá ti jẹ́ àyànfẹ́, wọ́n máa dìde ogun, ó ní ṣùgbọ́n èmi yóò fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí yín. This is
Hey, thanks for watching this video. Subscribe on our